A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lórí ètò GCK ojoojúmọ́. A máa ń kọ orin kan wípé ìbùkún Ábúráhámù jẹ́ tèmi, mo jẹ́ alábùkún láàárọ̀ àti ní àṣálẹ́. Ìbùkún jẹ́ ohun ìní ti Ábúráhámù àti irú ọmọ rẹ̀. Wá bá wa pé kí ìwọ náà kí o lè ní àǹfààní ìbùkún Ábúráhámù yìí. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ọ̀mọ̀wé WF Kúmúyì báyìí.
Ọbadáyà orí 1 ẹsẹ̀ 17. Ọbadáyà orí 1 ẹsẹ̀ 17, 17. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́, àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Bí ẹ ṣe wo ẹsẹ̀ yìí, Olúwa ó kó ohun gbogbo jọ papọ̀ sínú ẹsẹ̀ yìí. Ìlà tó sì kàn yìí sọ wípé àwọn ará ilé Jákọ́bù nítòótọ́, ó sọ nípa gbogbo àwọn ènìyàn Ọlọ́run, àwọn ènìyàn tí ó tọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Kristi. A pè wọ́n ní àwọn ará ilé ìgbàgbọ́. Ó tọ́ka sí wọn gẹ́gẹ́ bí àwọn ará ilé Jákọ́bù. Jákọ́bù ní Ísírẹ́lì, ará ilé Ísírẹ́lì. Nítòótọ́ Ísírẹ́lì, wọ́n sì jẹ́ àwọn ènìyàn tó ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run. Ó wá sí pé olúkúlùkù wọn, gbogbo wọn tí ó bá ti wá sínú májẹ̀mú yìí tí Ọlọ́run bá Ábúráhámù, Ísákì àti Jákọ́bù dá, wípé lákọ̀ọ́kọ́ wàá ní ìní rẹ, èkejì wàá ní ìdáǹdè, ìdáǹdè kúrò nínú ohun gbogbo tó bá ń di ayé rẹ lọ́wọ́, tó di ọ́ mọ́lẹ̀. Ó wá wípé ìwà mímọ́ yóò sì wà, yóò sì jẹ́ mímọ́. Jẹ́ kí n gbọ́ àmì níbẹ̀ yẹn. Ẹ̀dá Ọlọ́run gan fúnra rẹ̀, Ọlọ́run jẹ́ mímọ́, Ọlọ́run jẹ́ mímọ́, ọ̀run jẹ́ mímọ́. Bíbélì tó gbé lọ́wọ́ rẹ yẹn a pè ní Bíbélì mímọ́. Nítorí náà, ibikíbi tá a bá wà tá a sì péjọ pọ̀ sí láti gbà lọ́wọ́ Ọlọ́run, ó jẹ́ ilẹ̀ mímọ́. Tí ọ̀run bá jẹ́ mímọ́, àwọn ènìyàn Ọlọ́run pẹ̀lú wọn yóò jẹ́ mímọ́. Ìwà mímọ́ yóò wà nínú ọkàn rẹ, nínú ayé rẹ, nínú ìhùwàsí rẹ, níbi gbogbo tó o bá lọ, ní orúkọ Jésù. Ènìyàn kọ̀ọ̀kan jẹ́ ara lásán, ènìyàn ní ọkàn, ènìyàn ní ẹ̀mí. Kó tó di wípé a ní ìwòsàn ti ara, ti ọkàn pẹ̀lú ẹ̀mí, ó wá jófo. Ẹ̀mí tó jófo kò sì lè tẹ̀lé ọ̀nà Olúwa. Tí ò bá tí ní ìfọwọ́kàn, Olúwa yóò tẹ́ Ọlọ́run lónìí pẹ̀lú ohun gbogbo tí yóò kó papọ̀ fún ẹ. Ogún ìní tí ó wà fún àwọn ọmọ, wàá wá di ara ọmọ ìbílẹ̀, ọmọ ìlú ti ìjọba Ọlọ́run. Àwo Jòhánù orí 3 ẹsẹ̀ 3 wọ̀nyí ní ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa. Jésù dáhùn ó sì wí fún un pé lóòótọ́ lóòótọ́ lóòótọ́, dájúdájú, pẹ̀lú àìsíyèméjì nínú rẹ̀ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, ó ti bí lákọ̀ọ́kọ́, a ti bí sínú ayé, a gbọ́dọ̀ tún bí. A ti bí nípa tara, nípa tẹ̀dá, ṣùgbọ́n a gbọ́dọ̀ tún bí nípa tẹ̀mí. Bí kò sí pé a tún ènìyàn bí, nítorí pé ìbí àkọ́kọ́ ó ní ìbí ọjọ́ tá a bí tó sì mọ́ sọjọ́ òbí kọjọ́ báyìí la bí òun sínú ayé, ṣùgbọ́n gbọ́dọ̀ tún ní ìrírí ìbí mìíràn nípa tẹ̀mí ọkàn rẹ̀ tí ọkùnrin ti nú ẹ̀dá rẹ̀ nínú náà. Nígbà tá a tún bí, tá a tún dá, tá a tún ṣe, ó wí pé èèyàn gbọ́dọ̀ di àtúnbí, bí kò rí bẹ́ẹ̀ òun kò lè rí ìjọba Ọlọ́run. Ìjà kò lè di ara ẹbí Ọlọ́run àfìgbà tó bá dàtúnbí. Ó lè jẹ́ ẹlẹ́sìn, ó lè jẹ́ ẹni tó jẹ́ ẹni tó lawọ́, ẹni tó ń fi fúnni, ó lè jẹ́ ẹni tó ń lọ káàkiri tí ń hàn nǹkan fún àwọn èèyàn, tó ń lawọ́, tó jẹ́ ẹni tó lawọ́, sì lè máa lọ pẹ̀lú ìwà jẹ́jẹ́, ìwà tútù. Ṣùgbọ́n ohunkóhun tó wù kó ní, Bó ti wulẹ̀ kó ṣe rí ọ̀nà kojúkójú tàbí bó ti wù káwọn èèyàn kó máa rí, kí wọ́n wò pé ọkùnrin dáadáa ni, obìnrin dáadáa ni, bí kò ṣe pé ọkùnrin yìí, obìnrin yìí, bí kò ṣe wípé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Ẹ wo ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ ìkarùn-ún, ó wípé Jésù dáhùn wípé lóòótọ́ lóòótọ́. Nígbàkúgbà tí Jésù bá sọ báyìí pé lóòótọ́ lóòótọ́, ó túmọ̀ sí wípé kò sí nǹkan kan tí ó lè yí gbólóhùn yìí padà, kò sì sí nǹkan kan tó lè yí ọ̀rọ̀ yìí padà. Gbólóhùn yìí ó ti fẹsẹ̀ múlẹ̀ títí láé ní ọ̀run, kò ní yí padà nítorí tirẹ̀, kò lè yí padà, kò sójú ṣáájú nínú rẹ̀ pé ẹ bó èèyàn dàtún bí ìbàdí dàtún bí, ṣùgbọ́n torí eléyìí, torí eléyìí, ẹ torí ìlànà báyìí, bí ò tiẹ̀ dàtún bí, ẹ jẹ́ ká gbà. Rárá rárá, kò sójú ṣáájú lọ́dọ̀ rẹ̀. Nígbà tó bá sọ pé lóòótọ́ lóòótọ́, ó jẹ́ nǹkan tó ti dúró ṣinṣin, ó jẹ́ òpin, ó jẹ́ ohùn láti ọ̀run wá tí kò lè yí padà. Ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi ọ̀rọ̀ Ọlọ́run àti ẹ̀mí, ìyẹn pé ẹ̀mí ọ̀rọ̀, ẹ̀mí Ọlọ́run gbàṣàkóso ayé rẹ̀, bí kò sí pé eléyìí bá ṣẹlẹ̀, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Mo gbàdúrà pé lónìí yìí yóò jẹ́ ọjọ́ rẹ, wàá wọlé wá sínú ìjọba Ọlọ́run. Báwo ni eléyìí yóò ṣe ṣẹlẹ̀? Wòkè, nígbà tí a bá bí ọmọ kan sínú ayé, bàbá lọ́wọ́ sí i kó tó di pa bí ọmọ yìí, kó tá lóyún ẹ̀ gangan, ìyá ó lọ́wọ́ sí i. Báyìí ọmọ yìí ní láti wá. Bí ọmọ bá sọ pé ìyá, mo gbádùn ibi tí mo wà nínú ẹ, nínú ikùn rẹ, ó tutù, ó bá mi mú lára mu báyìí, ipò tí mo wà nínú yẹn ti dára, ìfẹ́ wá sínú ayé. Nǹkan kan wà níbẹ̀ yẹn tí wọ́n ń pè ní òjò, tí wọ́n ń pè ní òòrùn nínú ayé lọ́hùn yẹn, mi ìfẹ́ wá, mo fẹ́ dúró sínú ikùn rẹ níbi tí mo wà níyìí. À nílé bí ọmọ yẹn, ọmọ yẹn ò, ṣùgbọ́n ọmọ ò ní àǹfààní àti yàn yẹn. Bàbá ní ipa nínú rẹ̀, Ọlọ́run ìgbàlà, nípa ìgbàlà rẹ, ọmọ Ọlọ́run Jésù Kristi ó ní ipa, òun ní ẹni tó kú fún wa. Ẹ̀mí mímọ́ ó nípa nínú dídi àtúnbí rẹ̀, kó lè di àtúnbí nípa tẹ̀mí, ká lè tún ọ bí. Ìwọ fúnra rẹ wá ní ipa tiẹ̀ láti sà, ó ní ojúṣe tìrẹ láti ṣe. Ó láti ṣe ìpinnu wípé mo fẹ́ di àtúnbí, mo fẹ́ di ara ẹbí ìjọba Ọlọ́run, mo fẹ́ gbé nínú ẹbí Ọlọ́run. Ìpinnu yìí ó ṣe pàtàkì. Tẹ orí rẹ ba, kó o di ojú rẹ. Bí o bá ń fẹ́ ìwẹ̀nùmọ́ ìgbé ayé, ìwẹ̀nùmọ́ ọkàn, tó sì ń fẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìnwá kó di mímú kúrò, o sì ń fẹ́ ní ká bí ọ sínú ìjọba Ọlọ́run, sínú ẹbí Ọlọ́run, pé kí Ọlọ́run kó kọ orúkọ rẹ sí inú ìwé ìyè níbikíbi tó o bá wà, na ọwọ́ rẹ sókè. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín. Kọ́lọ́n kó bùkún fún yín. Bó ṣe na ọwọ́ rẹ sókè lọ́hùn yẹn, lórí rédíò ló ti ń gbọ́ ni, tẹlifíṣàn ni, nípasẹ̀ ẹ̀rọ ayélujára ni, níbikíbi ní gbogbo àgbáyé tó o bá ti ń gbọ́ báyìí, Olúwa rí ọ. Ó fẹ́ kó o fara rẹ mọ́ Ọlọ́run, wàá dìde dúró fún ìgbàlà yìí. Ó ga ju ìwé ẹ̀rí tó ti nínú ayé lọ, ó ga ju gbogbo àǹfààní, ó ga ju gbogbo dúkìá tó ti kó jọ lọ nínú ayé. Bó o ṣe wá lónìí tó ń gbọ́, nawọ́ rẹ sókè báyìí, kó o dìde dúró, kó o sọ fún Olúwa, Olúwa, mo fẹ́ wá sínú ìjọba. Wá Olúwa nígbà tó lè rí, kéèpé nígbà tí ó wà nítòsí. Jẹ́ kí èèyàn búburú kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí sì jẹ́ kí ọkùnrin aláìṣòdodo, obìnrin aláìṣòdodo kó kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Jẹ́ kó yí padà, kó yí padà sí Olúwa àti sí Olúwa wa, òun yóò sì dáríjì lọ́pọ̀lọpọ̀. Olúwa yóò dáríjì. Dìde dúró lórí ẹsẹ̀ rẹ báyìí tó bá ń fàyè rẹ fún Olúwa. O fẹ́ ìgbàlà, O fẹ́ ìgbé ayé kó yí padà. O ń fẹ́ ẹ̀dá Ọlọ́run yìí kó wá sí inú ayé rẹ. Kó lọ kó bùkún fún ẹ bó ṣe ń dìde dúró. N ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Yóò sì ṣẹlẹ̀ ní kété tá a bá pe orúkọ Jésù. Bàbá, a fi ìbùkún forúkọ yín lónìí. Ẹ ti sọ wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, òun ni a ó gbàlà. Ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá fún ìdíkídí kankan pé kò ní tánù. Gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti wá níhìn yìí níbi tá a ti ń sì sọ jí, àtàwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó wà nínú ilé wọn, Olúwa ẹ fọwọ́ kàn wọ́n. Olúwa, gbogbo ìwà ìdìbàjẹ́ ẹ̀dá ìdìbàjẹ́ àtẹ̀yìnwá wọn kọ̀ wọ́n sílẹ̀. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́ ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun, ayọ̀ ìgbàlà àti ìṣẹ́gun tó wà nínú ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run tí wọ́n fi lè jáde lọ, tí wọ́n wà gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun pé ìdáríjì yìí jẹ́ kankan, ìgbàlà yìí ó tọ̀ wọ́n wá ní kíákíá báyìí. Ayọ̀ ìgbàlà, ìfẹsẹ̀múlẹ̀ ìdí ẹ̀mí mímọ́, ìjẹ́rìí ẹ̀mí mímọ́ kó wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín Olúwa fún ẹnìkọ̀ọ̀kan níhìn yìí, ẹnìkọ̀ọ̀kan tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, àwọn tó ń gbọ́ nípa rédíò, àwọn tó ń wò nípa ẹ̀rọ amóhùnmáwòrán. Kò sí ìdènà, kò sí ìdíwọ́ láàrin wọn àti iṣẹ́ agbára iṣẹ́ ìyanu Ọlọ́run gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ẹ ti ṣe. Olúwa, ẹ ṣe fún wọn báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àìlera tí àìsàn tí àrùn, gbogbo rẹ̀ pátápátá kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Láti orí wọn títí dé àtẹlẹsẹ̀ wọn, nínú lóde ní àkíkà nínú àgọ́ ara wọn, Olúwa, mo gbàdúrà ìfọwọ́kàn ìmúláradá, ìfọwọ́ ìsun ìwòsàn kó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan, kí ẹ sì ṣe iṣẹ́ ìyanu ìmúláradá ìdáǹdè nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣòro tọpọlọ yẹn ní wàràǹṣeṣà nísinsìnyí kó pòórá lórúkọ Jésù. Ojú tí ó fọ́ kó là kó sì ríran kedere báyìí ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ẹsẹ̀ tó tóbi bíi terin, ìpàkè, ìjú, mo pàṣẹ fún ọ, jáde lágọ̀ọ́ ara wọn lórúkọ Jésù. Àwọn tí ò lè mí dáadáa, Olúwa, mo gbàdúrà gbogbo ìfun wọn, gbogbo ọ̀nà fún wọn, Olúwa, ẹ fọwọ́ kàn ká ẹ mú wọn láradá pátápátá nísìnyí lórúkọ Jésù. Àrùn tí wọ́n ní kò gbóògùn yẹn, ọgbẹ́ inú, kánsà, ìṣòro lọ́jọ́ gbọọrọ àti ìṣòro nínú ẹ̀dọ̀, nínú kíndìnrín wọn, ìfọwọ́kàn Olúwa kó fọwọ́ kàn nísinsìnyí ní kíákíá, lẹ́sẹ̀kẹsẹ̀, ní wàràǹṣeṣà, gba ìmúláradá rẹ lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí àti ìsun ẹ̀jẹ̀, bóyá láti ilé ìlú sí nínú àgọ́ ara rẹ tàbí nínú imú ni ẹ̀jẹ̀ tí ń sun jáde, kébi kó gbẹ dànù báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní ìdí tí àti sọ̀rọ̀, ẹ̀yin ni ẹlẹ́dàá gbogbo, kò sí tí ẹ ò lè ṣe pẹ̀lú ọwọ́ agbára ìṣẹ̀dá yín. Olúwa, mo gbàdúrà etí wọn kó là, okùn ahọ́n wọn kó tú, jẹ́ kí wọ́n dòmìnira báyìí lórúkọ Jésù. Àwọn tí wọ́n ní ìmọ̀lára pẹ̀lú ìmọ̀lára wọn, pẹ̀lú ìdìdí dúró wọn, pẹ̀lú rírìn wọn, àrùnmọ́lẹ́ẹ̀gùn, Àti ara tó ti kú àti ìyarọ egungun tó ṣẹ́, Olúwa, mo gbàdúrà, ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ mú wọn lára dá, ẹ wò wọ́n sàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé níbi gbogbo níwájú mi, ní ibi gbogbo, ẹni gbogbo yìí, láì yọ ẹnikẹ́ni sílẹ̀, gbogbo àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ibikíbi tí wọ́n ti ń gbóhùn yìí báyìí, ìmúláradá, ìdáǹdè, ìlera rẹ kó hù jáde kánkán ní orúkọ Jésù. Olúwa, mo mọ̀ wípé ní kété tá a bá pe orúkọ Jésù, ìrora yẹn lọ, ìmúláradá ti dé, ìdáǹdè ti dé, iṣẹ́ ìyanu ti dé. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ wa lónìí lérí ètò GCK ojoojúmọ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lọ́la bákan náà. Kí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.gckhq.org láti ṣàjọpín ìrírí àti ẹ̀rí yín pẹ̀lú wa lóòrèkóòrè. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín, a ó sì máa gbàdúrà fún yín. A dúpẹ́ púpọ̀.